Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ ti ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ṣe rí pé ọ̀rọ̀ Tinubu yìí, ó ti wá gbẹnu tán báyìí? Ó ti wá tú àṣírí a lot of people tẹ́ ń pè ní pastor, my father in the Lord, ẹni mímọ́ Ọlọ́run, di orí bàbá Adébóyè ní gbogbo àṣírí bẹ̀rẹ̀ sí ń tú nísìn. Israel Ọládélé, ẹjọ́ ó láì pé bóyá kò ń ṣe ordinary ní kínní, bóyá torí pé àwọn ẹlòmíì wọn wà expose ni. Ṣé ní gbogbo àwọn tẹ́ ń pè ní ẹni mímọ́ Israeli, gbogbo àwọn pastor church yìí, they are just speakers. Ẹni tẹ́nu ẹ bá dùn kò ní ìdẹ̀mí mímọ́ kankan kankan láti bẹ̀rẹ̀ sí ń control ìjọ kankan. Ṣèbẹ́ tó lọ sí prison tó dé náà ní gbogbo ará ìjọ wọn scatter, ará ìjọ yìí náà yìí wà. Because why? Ó ní sweet mouth. Ó ṣe títí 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 pé lórí support bàbá Tinubu, wọ́n sọ ní church ẹ̀ pé ẹni tó bá jẹ́ Igbo ó lè bọ́ta o. So because why? Ó support Tinubu. Ó ní arákùnrin wá jáde, ó ní ṣé ó yẹ kí favoritism máa wà nínú church? Ṣé ó yẹ kí àwọn olórí ìjọ máa dá sí ọ̀rọ̀ politics? Tí ó bá ṣe pé wọ́n ṣe Ọlọ́run kan náà serve, àpò ara wọn náà serve, torí pé Ọlọ́run náà serve ni, kò yẹ kó lè débi báyìí. Tó yẹ pé mo judge nàbí mi ò judge ni, ẹ máa fòpinion sínú comment. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin sọ lórí Israel Ọládélé, lórí bó ṣe address àwọn ọmọ church lórí ọ̀rọ̀ politics, lórí ọ̀rọ̀ kan dìbò fún Tinubu, tí ó address gbogbo ìyà tí àwọn people yìí ń jẹ nínú gbó, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń suffer yìí, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀ rárá rárá. Àpò ara wọn kọ́ńtà lè jẹ́ nice man lójú bàbá Tinubu, kọ́ńtà lè pé àwọn support ìjọba yẹn, òun ni gbogbo wọn wà after. Esther Ajayi náà same, bẹ̀rẹ̀ sí í ṣíà gbogbo kíni church, gbogbo kíni banner Tinubu ní church. Kí la fẹ́ fìyẹn ṣe? Ṣé yọ̀ọ́ iná máa preach ọ̀rọ̀ Ọlọ́run fún ẹ, wàá máa gbàgbọ́? Ẹ wò, ẹ jájọ gbọ́ náà.
I cannot be a Yoruba boy and vote for Igbo boy.
Mi ò lè jẹ́ ọmọ Yorùbá.
I vote for Tinubu. I support Tinubu.
Mo dìbò fún Tinubu.
You like it or not, I don't care. I'm shouting Obi Cubana. What's my own with Obi Cubana? I'm not an Igbo boy. Ṣé ọmọ Yorùbá mọ́ ni? Tí Igbo bá dúró tira, wọ́n máa dúró tira wọn pa ni. Táwùsá bá dúró tira wọn, wọ́n máa dúró tira wọn pa ni.
After steps by
Bí ò tiẹ̀ mọ̀ ṣe ẹ tiẹ̀ fún ní chance yẹn wò. Major reason is because I'm a Yoruba man, that's all. If you are an elder in the church and you are busy talking about Obi, Obi, Obi in your church, you can decide not to come to this church o.
O lè má wá sí ìjọ yìí.
I am your father. Who I follow is who you follow.
Ẹni tí n bá tẹ̀lé ló máa tẹ̀lé.
Tí o bá tiẹ̀ wá.
All right, so Prophet Israel Oladele Ogundipe, with all due respect, sir, you're a disgrace. With all due respect, sir, you are a total disgrace to the body of Christ. You are a huge disgrace to your congregation. You are a disgrace to all the pastors in Africa. You are a disgrace. Is this God that you are preaching? Is this God that you are preaching? Are you preaching God? Are you preaching Jesus like this? So that simply means that if an Igbo man is actually following your step, and at the end of the day, God told you to give an Igbo man an office or a mantle, you will decide to give it to a Yoruba man because it's not your brother. So your church now, let Yoruba people dey come. Did you open your church for just Yoruba people? On the day of first, the day when I come call first timers, if first timer come and the person na Igbo, you no go pray for am? Are you preaching Christ like this? You're a disgrace. So let me show you what this your support for Tinubu has cost children. Should we start calling out the things this your support for Tinubu don cost Nigeria? Should we call them out? Of course, you are seeing them, but you never come outside come preach or talk. Why? Because na your brother dey there. You people know how to absorb hardship when your person dey on power or dey in power. These are children. Prophet Israel, these are children. Children like your children. I don't know if you have children, no. But if you have, good for you. But these are children. They dey inside forest. Like 2 weeks now. Rain dey fall last night. You dey your bed. Your children probably dey their bed. But these children, they dey under rain. They dey under rain. You get church. Is this how to preach Christ? So is your church only for the Yoruba people? Now let me teach you something, sir. The same Bible wey you dey preach, sir. As you are watching this video, can you open your Bible To the book of Genesis 3 verse 28. The Bible says there is neither Jew nor Greek, slave nor free, male nor female, for you are all one in Christ Jesus. You never read Bible this year, prophet. You've not read your Bible to this place. Oh, you go want to say, "Oh, it's Old Testament," because all of you are so good with it. It's Old Testament. Let me take you to the New Testament. The New Testament is even worse. The New Testament even preaches unity more than the Old Testament. Let's go to the New Testament. So open your Bible, oh. Open your Bible. Open your Bible. James 2 verse 1. My brothers and sisters, believers in our glorious Lord Jesus Christ must not show favoritism. Okay, can we do one more? Please open your Bible, sir. Open your Bible. Acts 10 verse 34 to 35. God does not show favoritism, but accepts from every nation the one who fears him and does what is right. See what your decision have caused the children of Nigerians. You should be ashamed of yourself. You should cover your face with shame. Okay, you have voted for him now. How far? Have you come out to speak? So that you even dey pursue people wey dey campaign for Peter Obi out of your church. You are shameless. You should be ashamed of yourself. You should be ashamed of yourself. You are a disgrace to your family. You are a disgrace to the body of Christ. You are a disgrace to, in fact, to all the pastors in Africa. You are a disgrace. You are a disgrace. You're not a pastor. You're not a pastor. So if you dey waka for road now, you see say that they beat Omo Igbo, you go pass am. Wetin Igbo do now? Oga, you drop your mic o. Na your congregation I dey pity. Congregation that only go to church and listen to the word of God every Sundays. They don't even open their Bible. They don't even open their Bible to even know the word of God for themselves. That's the kind of Christians we have now. That's the reason why all of you keep licking your pastor's asses. That's the reason why all of you keep, your pastor go talk something, you cannot even defend it or challenge it. I have gone to the extent that when a pastor is preaching, the one wey my spirit no catch, I throw away am. The one wey my spirit accept, I take am. My body no be anywhere you just dump anything. I pity your congregation. Now, as you have voted Tinubu now, how many of your congregation buy car this year? People are shameless.
Ẹ̀yin tèmi, ṣé arákùnrin wa ṣì sọ ni? Nígbà tí èèyàn bá dúró sí iwájú pẹpẹ, tó dúró sí church, tó ń sọ fún àwọn ọmọ church, wọ́n dẹ̀ preach love síbẹ̀, Ọlọ́run ò preach segregation síbẹ̀, torí tribalistic mind tó ti wà ní orí yín, ẹ̀ wá dúró sí orí pulpit, ẹ̀ gbàgbé gbogbo nǹkan tó kọ sínú Bible, ẹ̀ bẹ̀rẹ̀ sí preach hate. Ṣé kò mọ̀ pé hate ni wọ́n preach fáwọn ọmọ church ẹ̀ yìí? Pé téèyàn kan bá jẹ́ Igbo, ẹ kó gẹ́ra kúrò ní church ẹ̀, tó bá yẹ pé kìnnìkan kìnnìkan Obi Cubana. Ṣé nǹkan tí Ọlọ́run fi kọ́ wa lélẹ̀? Ṣé àwọn àwòkọ́ṣe tó yẹ ká máa wò lélẹ̀? Nàìjíríà, everybody ti máa lọ sí church. Ìlú òyìnbó là ń gbé bí báyìí. Tó bá dijọ́ Sunday, Africans lẹ máa rí tó ń gbági lọ sí church. Ẹ máa rí building mi, church tó wà bẹ́ẹ̀ máa tó eight, tó wọ́n máa play different different music, máa fi ebele ṣe ń play church Yorùbá, church Igbo, church ilé, church Igbo mẹ́rin, church Yorùbá márùn. O ò ní rí church òyìnbó kankan tó kún. Tó bá rí church òyìnbó tó kún, àwọn tó bá gbé ìlú òyìnbó kan máa testify. Tó wọ́n fẹ́ gbé arúgbó wọn lọ, tárúgbó wọn bá kú, yóò máa rí wọn ní church, very big cathedral church. O ò ní rí wọn bẹ́ẹ̀. Bá ṣe gbàdúrà tó láfíríkà, a lè ṣe ìṣáná, àyè import ìṣáná ni, toothpick a lè ṣe. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ò tí ì direct anybody kó sọ bọ́n yẹn fẹ́ ṣe machine tó ń produce anything. A ní kòkó Nàìjíríà, kò sí chocolate Nàìjíríà. Bournvita tó wà, òyìnbó ló ní company yẹn. Gbogbo nǹkan ta ní Áfíríkà, pásọ̀ nìkan la lè máa produce. Tó bẹ́ẹ̀ pé àwọn pásọ̀ yìí, gbogbo àwọn miracle miracle tẹ̀ ń pariwo kákàkiri tó ní kálukú wa, poverty ló yẹ ká máa wá miracle. Tó yẹ pé miracle tá à ń wá kákàkiri yìí, o mi ò ní kò sí miracle. Ọwọ́ Ọlọ́run wà, èmi náà rọwọ́ Ọlọ́run, mo rí miracle, but kò ń ṣe the way bí àwọn Africans ṣe ń sọ ọ̀rọ̀ miracle, miracle, miracle yìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe gba gbogbo doctors lọ ní Africa, tóyìnbó báwọn gbogbo àwọn miracle rọ́tẹ̀ ń ṣe ní Nàìjíríà yìí really ni, gbogbo pásítọ̀ kankan ò ní kú Nàìjíríà. Òyìnbó gan á ti gba gbogbo wọn lọ. Bò òyìnbó gan mọ̀ pé ń parọ́ tanra yín jẹ ni. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, báwo ni ẹ ṣe máa dúró sí church tó wọn máa sọ fáwọn èèyàn pé ó mọ̀ ṣe kò mọ̀ ṣe, ẹ fi síbẹ̀? Is that is done in abroad? Ẹni tí ò bá capable, tí ò bá fit, kò ní wà ń bẹ̀. Kẹ́mi Badenoch nìyẹn. Tó bá fit láti bọ́ sípò prime minister, ó máa wà ń bẹ̀. Position tó tiẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní MP yẹn, ẹ̀yin ò lè gba Nàìjíríà kó kí Kẹ́mi Badenoch wà ní position yẹn. Position tó wà yẹn, wọ́n mọ̀ kó capable, ó fit ló ṣe wà ní position yẹn. Wọn ò ní ó mọ̀ ṣe, kò mọ̀ ṣe. Ẹni tó bá mọ̀ ṣe ló máa wà bẹ́ẹ̀. Tó bá ní ó mọ̀ ṣe, kò mọ̀ ṣe, ẹjọ́ wà bẹ́ẹ̀. British person ló máa wà bí tí Kẹ́mi Badenoch wà bọ̀. Wọ́n mọ̀ kó fit náà ló ṣe wà bẹ́ẹ̀. Ẹ wo àwọn ará church kan yìí máa jáde o, wọ́n yìí máa wá bú arákùnrin. Àwọn kan wà tó yìí fẹ́ kú fún Tinubu. Ìgbà tó ti wà ń bẹ̀, ìyà yìí ń pọ̀ sí ni, kíní increase ní everyday. Èwo lẹ́wà ti rí nínú àwọn pásítọ̀ yìí tó ń sọ̀rọ̀ nípa ìpànìyàn, ìjínigbé lójoojúmọ́ lójoojúmọ́ bó ṣe ń pọ̀ sí i? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ṣó bójúmu ni? Ṣèbí ìgbà tí Jonathan, àwọn náà jáde tó ní à Jonathan ò fit láti máa govern ìlú mọ́, ẹ̀hún láti kúrò ńbẹ̀. Bàbá Adébóyè jáde kan pẹ̀lú protest. Kí lé táwọn pastors oríṣiríṣi yìí? Ṣáwọn ọmọ tó ń jí gbé yìí kò ká wọn lára ni? Ṣé torí pé ọmọ tí wọn ò sí ń bẹ̀ ni? Ojoojúmọ́ ìgbà tó ó tiẹ̀ wá ń yà mí lẹ́nu táwọn èèyàn fẹ́ para wọn lórí ìgbà tó ń jí àwọn ọmọ kó yìí. Ìgbà tó dídì gbé odidi ọba mẹ́ta lóńdó, tán pa odidi ọba, gbogbo àwọn ọba aládé tó kù, wọ́n ń ṣe party lọ ni. Wọ́n bá àwọn sultan ṣe, wọ́n bá àwọn dance, gbogbo àwọn Sultan of Sokoto, Gumi, gbogbo wọn yìí bá wọn ṣe ni. Buhari, gbogbo wọn yìí bá wọn ṣe ni. Tinubu, gbogbo wọn bá wọn ṣe ni. Kò sí tó sọ̀rọ̀. How much more oníkàlùyìn pín flyer Tinubu, 4 more years, 4 more years. The 4 years that he has been there, ara wo ló tu anybody? Ara wo ló tu anybody? Gbogbo nǹkan lè sí lójoojúmọ́ ni. So now, àwọn ọmọ tán kò yìí, táwa la rí nínú church wọn níjọ́ Sunday tó ní à irọ́ o, àwọn ò ní gbà o, this is getting too much. Bàbá Tinubu ẹ̀ ń láti dáwọ́ kínní ìdúró. Ó ti dé Ọ̀yọ́, ó ti dé Ìbàdàn, ó ti wọ́n ti ń gbọ́ fìrìfìrì ẹ̀ lẹ́kọ̀ọ́. Very soon á carry everybody. Bóyá tó bá carry everybody, ojú everybody á dá. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ tí kínní yìí bẹ̀rẹ̀ sí ń tú àṣírí gbogbo àwọn tó ń pè ní man of God fún wọn ní Nàìjíríà, torí táwọn bloggers ní ìlú gbé wọn tán ní kinní kan, man of God did this, man of God did that. Àwọn gullible fans, àwọn die hard member, wọ́n yìí máa bú àwọn yẹn. Wọ́n máa ṣé nísìnyí àṣírí wa ti ń tú finally báyìí. Gbogbo àṣírí gbogbo àwọn tó ń pera wọn ní man of God, jẹ́ kí gbogbo wọn man of their stomach ni wọ́n. Torí tó bá jẹ́ man of God ní gbogbo irú àwọn wòlíì TikTok, wọ́n á bọ́ sórí TikTok, àwọn wòlíì gift jẹ́ pé owó náà wá orí TV, gbogbo àjọ monetize ni, torí owó ni. Ẹ jẹ́ kán preach, kan sọ pé àwọn page àwọn ò monetize. Èmi ní software tó lè rí gbogbo page everybody, màá sọ iye tó ń gbà fún yín. So torí owó lóníkàlùkù ṣe ń preach tọ́nà àwọn televangelist. Gbogbo televangelist is torí owó, there's nothing more. Kò sí nǹkan tó fẹ́ fi hide pé ẹ spread the gospels ẹ, gbogbo èèyàn lè gbọ́ ẹ, tí gbogbo àwọn tó bá wà lórí internet kan lè gbọ́. Owó everybody ń gbà. So it's not Christ they are preaching, it's their pocket they are hustling for. And wọ́n dẹ̀ mọ̀ pé everybody tó ní ìṣòro Nàìjíríà, gbogbo wa ló yìí believe lórí miracle. So for that, gbogbo everybody máa gan sí online láti máa gbọ́ ohun tó máa sọ. But anybody tó bá ti ń preach ní online kò ń ṣe pastor, àpò ara ẹ̀ ló ń hustle, is hustling ground. Ṣé yẹn ti clear everybody, is hustling ground. Tó bá wọn members kan wá fún wa kọ́ máa sọ̀sọ́ kó sọ, but reality ni àwọn tó ń ṣe wọ́n mọ iye táwọn ń gbà. Àwọn members lè má mọ iye tó ń gbà, because bóyá ṣe yẹn, àwọn members tó ń view lásán is money. So kí la ń pàrọ̀ tọ́ra jẹ fún? Ẹ wo, èmi ti sọ ní tí máa sọ, àtúmọ̀ ríra next time. Bó wá ṣe ń jáde, òun náà máa mú wá fún yín. This CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ máa pín kájọ máa wò.